Ńlá tí ń bẹ nínú tewétegbò kèrè mí kọ́. Olúwa ló fi wọ́n kẹ́ wa. Oúnjẹ bíi idán títí wọnú egungun. Àtèso àtèpo ogi tí ń bẹ láàrin oko táwọn èèyàn kà sí. Ìrọ́kọ́ omi tí ń bẹ lára rẹ̀ ń jẹ́ fún wòsàn pàtàkì. Gbogbo ìgbàlénírínwó onírúurú àwọn àìsàn tó forí mú kùn sínú omi pẹ̀lú ẹ̀jẹ̀ ara wa. Tewétegbò ní dá wọn lẹ́kun. Táìsàn kankan ò sì ní gbérí mọ́. Irúfẹ́ ewé kan ìwòsàn rẹpẹtẹ. Egbògi ìbílẹ̀ wa rèé. Látayébáyé ló ti wà bẹ́ẹ̀. Gbà yí kọ́ dán wò. Tewétegbò ìbílẹ̀ wa là ń wí. Tewétegbò ní ọ̀tàrí alákọ̀rí jáde nínú ara. Lára rẹ̀ á bá kún fókun àtọ̀pọ̀ àlàáfíà. Ọ̀rẹ́ wa, má jẹ́ ń gbọ́ pọ̀ mọ̀ wúlò rẹ̀. Ògùn ìbílẹ̀ wa ni mò ń wí. Ọkápá gbogbo òjòjò inú ara. Tewétegbò dé ìwòsàn tó dájú. Olùṣègùn àjàṣẹ́gun fún gbogbo àìsàn ara fẹ̀mí ṣòfò.
Bẹ́ẹ̀ ló kúkú rí. Ọlọ́run ọ̀dẹ́ nìkan kọ́ mọ̀ ní láárí ènìyàn ní ọ̀yẹ́. Àrùn kan ò lè sọ̀kalẹ̀ láyé kọ́bẹ ẹlẹ́dàá wa kọ́ má fi ìwòsàn rẹ̀ tì í. Ẹni ọmọ yìí ọmọ yìí òun lọ̀rọ̀ ilé ayé. Orúkọ mi ni Lukman Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Èmi ọmọ yín kékeré yìí náà ni o. 08032983298. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ni o. Bákan náà, ìwọ tó bàbá mi sọ̀rọ̀, má wulẹ̀ fohùn ẹnu lẹ̀, pè mí dàrẹ́tì ni, wọ́n dọ̀ lóhùn. Torí pé tó bá lọ fohùn ẹnu lẹ̀, tó bá ní dọ̀ lóhùn, ọ̀tàn rẹ̀ jẹ ni o, mẹ́sẹ̀gì máa ń pọ̀ o. Ṣùgbọ́n ọ̀tọ̀ bá fẹ́ private pé onídìí ọ̀rọ̀ àṣírí, pé kájọ sọ̀rọ̀ àṣírí kan tó jẹ́ pé Báyọ̀ fẹ́ mójútó nǹkan kankan, bá mi sọ̀rọ̀ ní WhatsApp, ní private WhatsApp mi, wọ́n dọ̀ lóhùn. Ṣùgbọ́n pọ̀ lọ́ọ́ fi ọ̀rọ̀ pé wọ́n máa béèrè béèrè lọ títí mi ní dán lóhùn o, ọbẹ̀ tà kò pè mí o. Tó kí la fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí? Ẹ wo òkúta yìí dáadáa ni wọ́n ń pè ní ọ̀tá omi. A ti sẹ́ndì mẹ́sẹ̀gì yìí rí nígbà kan, ṣùgbọ́n àwọn èèyàn ní ká fi àwòrán rẹ̀ hàn àwọn. Òun rèé o, ọ̀tá omi. Kí ni ń jẹ́ ọ̀tá omi? Òkúta yìí inú odò ní máa wà. Ibi tó bá jẹ́ ibi àbàtà, ẹ rí òkúta yìí, ẹ rí yóò dán lára mòlómòlómòlómòló báyìí. Bẹ́ẹ̀ bá lo etí kun, ẹ rí. Bẹ́ẹ̀ lo etí sà, etí ọ̀sà, ẹ rí. Tàbí odò láńláńláńlá, ẹ rí. Béèyàn bá lọ báyá bíi odò Ògùn, ẹ rí lẹ́gbẹ̀ẹ́ odò báyìí. Tàbí odò tó bá sà ti jí odò tí ń sàn, ẹ rí òkúta yìí ń bẹ̀. À á pè ní ọ̀tá omi. Àwọn ọlọ́sùn a máa pè é bẹ́ẹ̀, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wọn a máa pè é bẹ́ẹ̀ general. Ṣé òkúta yìí ṣiṣẹ́ lóòótọ́ ni àbí ó ṣiṣẹ́? Ah, ó ṣiṣẹ́ o, ó ṣiṣẹ́ o, ó ṣiṣẹ́ o. Báwo làwa ti lò ọ̀tá omi? Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, ìkòkò làwọn máa wá. Ìkòkò làwọn máa wá. Wọ́n wá òkúta yìí ọ̀pọ̀, wọ́n bu omi sí. Omi yìí wọ́n máa fi wé ọmọ òkókó. Omi yìí èèyàn máa bù mu. Yìí máa mára èèyàn yí pérépéré ni, yìí máa mára le kókókó ni. Omi yìí tí a bá fi ń wẹ̀, àbí sanra, àfi wẹ̀ kankan. Kódà yìí máa dènà àṣàṣì. Ọ̀tá omi tó ń wò yìí, a máa dènà àṣàṣì, kì í jásàṣì ọ wọlé sí yàn lára. Tí a bá ń bu omi orí rẹ̀ tó o bá fi ń wẹ̀, á kásàṣì ó tó lè wọlé sí ọ lára, yóò pẹ́ o. Ọ̀tá omi yìí, omi orí òkúta yìí ni mo sọ fún un. Tó o bá mú ọ̀tá omi yìí, tó o bá lọ̀ tó kúnná lọ́mú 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 lọ́mú. Tó o bá jẹ́ni tí àyà rẹ̀ bá máa já, tẹ́rù máa bà, tó o bá dé àárín àwùjọ, tẹ́ pé àyà rẹ̀ máa já, wá wàá mú òkúta yìí, mú ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì kó máa fi jẹ. Ó ti lọ, yóò ti kúnná dáadáa o. Ọ máa fi kàn án. Tó o bá wá rí ọ̀gẹ̀dẹ̀ bu nínú èyí tó ti lọ, dà á sínú epo tàbí oyin kan máa la. Ó rí pé gbingbingbin làyà rẹ̀ ó di. Àyà rẹ̀ ò ní máa já mọ́. Àyà rẹ̀ ò ní máa já mọ́. Tó o bá mú òkúta tó ti lọ yìí, pò ó mọ́ òrí. Ó ti pò ó mọ́ òrí. Egbò kan bẹ àwọn bàbá wa ń pè ní egbò kásán. Lọ mú egbò yìí kọ lọ́hún náà kó lé lọ́múlọ́mú pẹ̀lú káfúrà àti káńfọ̀ kó wá fi òrí ko máa fi para.
Gbọ̀ngbọ̀ngbọ̀n ẹni tára bá máa ro gbọ̀ngbọ̀ngbọ̀n lára rí ọmọ èèyàn gbọ́dọ̀ ní kíní yìí nílé. Àání nílé yìí máa dènà ara ríro ni. Kódà ó dáa fún aláboyún púpọ̀. Tí aláboyún bá ń lò ó, tí fi ń wọ́ra, tí fi ń wọ́kùn, gbégbégbé lára rẹ̀ ó rí. Àgàgà kó tún abímọ kọ́ mi pọmọ náà lára, gbọ̀ngbọ̀ngbọ̀n lẹ́gùn rẹ̀ ó lè. Bẹ́ẹ̀ ni mo sọ. Wàá tún wo ìwúlò òkúta yìí o. Tí a bá kó jọ, tí a bá da epo pupa sí, epo pupa làwọn bàbá wa máa dà sí. A máa da òróró anointing náà sí, òróró góyà. Èèyàn lè da oyin sí tí ó mú gbẹgbẹgbẹ dáadáa. Sórí epo yìí, epo tó dà sí yìí, tí ara ọmọ bá ń gbóná máa fi pa á lára, ara rẹ̀ ó sì tutù. Oyin tó dà sí yìí, tára ọmọ bá ń gbóná máa fi pa á lára, ara rẹ̀ ó sì tutù. Anointing oil tá à ń pè ní góyà tàbí ká pè ní ṣàìtúnù, tó bá fi ń pa ọmọ yìí lára, ara rẹ̀ ó sì tutù. Òòṣàkọ́lé léyìí o. Ẹni tó mọ̀ yìí kò mọ̀ tọ̀hún. Ẹni ní wọn ká òkúta yìí àwọn ọlọ́sùn lónìí, òkúta yìí àwọn oní rárá, dúkìá Ọlọ́run ni wọ́n tá à ń ṣàlàyé fún yín. Dúkìá Ọlọ́run lélẹ́yìí, Ọlọ́run ló fi ta wá lọ́rẹ. Ọ̀tá omi làwọn Yorùbá pè é, ọ̀tá omi ní í jẹ́. Tó bá lò ó yóò sì bá ara mu. Ìwúlò rẹ̀ pọ̀ o, ṣùgbọ́n wọn ọba tá a jù lẹ̀ fún wa nìyí. Ó dáa o, ó dáa gan ni. Kódà omi rẹ̀ tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ra ilẹ̀, jẹun tó já ọ sí ilẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ rà, ipe wọ́n fẹ́ ṣe foundation lé, tá a bá mú omi orí òkúta yìí, á fi gbó ewé àkókò. Ẹ gbọ́, ewé àkókò, ewé àkókò lásán á fi gbó. Á wá tu oyin sí, á tu iyọ̀ sí, fi wọ́n gbogbo orí foundation yẹn lọ. Tẹ́ fi kọ́lé yẹn, gbogbo ẹni wọ́n bá gbénú ilé yẹn, àlùjọ̀nnú ò ní wọbẹ̀, ẹlẹ́sẹ̀ ẹ̀bú ò ní wọbẹ̀. Bí yẹn bá gbé nǹkan aburú wọnú ilé náà, yọ máa bàjẹ́ ni. Àṣírí ayé ni, Ọlọ́run sì fàṣẹ sí. Gbogbo ẹni tó bá lò yọ bá yín lára mu o, má wàá dé mọ́lé o. Ìwọ náà jáwọn èèyàn ṣàdúrà fún ọ, bàbá ti dọ́wọ́ rẹ̀, ìwọ náà máa ha fáwọn èèyàn. Gbogbo àwọn ẹbí rẹ̀ máa ha fún wọn. Òkúta ọkọ ní òkúta yìí, ṣùgbọ́n bí ṣe rí nì táwọn bàbá wa fi pè ní ọ̀tá omi. Kódà àwọn olóyìnbó wọn fi ń design lé. Àwọn mọ̀ pé káwọn fi design lé, ṣùgbọ́n iṣẹ́ tí ń ṣe iṣẹ́ tó pọ̀ ni. Kò sẹ́lẹ́sì tí èlò, kò sí ẹlẹ́sì tí èlò. Eléyìí èsì òrìṣà, dúkìá Ọlọ́run lélẹ́yìí. Tí ó bá wúlò fún Ọlọ́run ò ní sọ̀ kalẹ̀ fún wa. Yábàrámú ire ire kàbìtì. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà, 08032983298. Ire ire dẹ̀ǹdẹ̀.
Ìwòsàn ńlá tí ń bẹ nínú tewétegbò kèrè mí kọ́. Olúwa ló fi wọ́n kẹ́ wa. Oúnjẹ bíi idán títí wọnú egungun. Àtèso àtèpo ogi tí ń bẹ láàrin oko táwọn èèyàn kà sí. Ìrọ́kọ́ omi tí ń bẹ lára rẹ̀ ń jẹ́ fún wòsàn pàtàkì. Gbogbo ìgbàlélẹ́rẹ́wọ́ onírú.